Ìpàdé ò pọ̀ sùtù, orí ẹlẹ́gàn ló fọ́ dànùdànù ní Ìyábọ̀ Òjó òun àtọmọ rẹ̀ Priscilla Òjó ni wọ́n fi òní ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní Rakeem ló ń ṣe ọjọ́òbí pé ó ti pé 40 days èèyàn lókè èèpẹ̀, tí wọ́n sì ń ṣe naming ceremony fún yín nílùú Tanzania. Gbogbo àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn láti ìlú Nàìjíríà ní wọ́n ti wọ ìlú Tanzania láti yẹ Ìyábọ̀ Òjó sí. Àwọn ènìyàn ní ó ṣeé ṣe kí Lizzy ó tún bọ́ sí kànnì ayélujára lálẹ́. Ẹ pàdé wa lálẹ́ ní tí Lizzy bá sọ, a ó tún mú wá fún yín, látàrí pé onígangan ní dídọ̀ndì wèrè la fi wo wèrè èèyàn lábala industry tó máa ṣẹlẹ̀ lálẹ́ òní. Gbogbo àwọn ènìyàn ni wọ́n ti ń kí Ìyábọ̀ Òjó, ni wọ́n sì ti ń send gift Rakeem sí pé ọmọ wa ó ti ń dàgbà díẹ̀díẹ̀ náà nìyẹn. Ṣe mọ̀ pé ọmọ kì í pẹ́ dàgbà, kọlọ́ọ̀bà kọ́mọ̀ pa ọmọ fọlọ́mọ. Ẹ̀yin olólùfẹ́ wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wo náà, yọ ẹ bá tẹ subscribe button. Àwa náà a ò ní fojú sunkún àwọn ọmọ wa. Ẹ̀yin náà wò ó, Tóyìn Abraham òun náà ti wọ ìlú Tanzania, ó pàdé Priscilla Òjó. Bẹ́ẹ̀ ṣe ń follow wa, ó yẹ ẹ máa subscribe. Àtúnbọ̀ lálẹ́ ní tí Lizzy bá sọ, a ó mú wá fún yín.